Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn,
Ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò mo wí.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ó yẹ ká mú sùúrù nínú ohun gbogbo.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìkánjú pẹ̀lú sùúrù ọ̀pọ̀ ọ̀pá ló jẹ́.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ohun tó ṣọṣẹ́ ò tó nǹkan, ẹ jẹ́ ká fi sùúrù sí i.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin òǹwòran wa níbikíbi tí ẹ ti ń wò wá lórí ètò Ẹ Gbé Yẹ̀wò. Òun náà ni a wà lọ́wọ́lọ́wọ́ bí a sì máa ń wà ta ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ lórí ètò yìí, tí a ti máa ń mú àwọn kókó ọ̀rọ̀ tó ṣe kókó wá fún yín láti pẹ̀kẹ́lù. Lónìí bákan náà, a ti ní ọ̀rọ̀ tó ṣe kókó tá a fẹ́ gbé yẹ̀wò lónìí. Ọ̀rọ̀ nípa ètò ìlera òun ni a fẹ́ wò. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ìlera lọ́rọ̀, tí èèyàn ò bá nílera, kò sí ohun tí irú ẹni bẹ́ẹ̀ lè ṣe. Bó lójúṣẹ́ ìjọba ni, bí ò bá nílera, kò lè lọ ibi iṣẹ́. Bó jẹ́ olókòwò náà ni, tí ò bá nílera, kò sí ohun tó lè ṣe. Torí bẹ́ẹ̀ ni ìjọba àpapọ̀ tó wà lóde báyìí lábẹ́ Ààrẹ Bọ́lá Tinubu ṣe mú ọ̀rọ̀ ìlera ní ọ̀kúnkúndùn tí wọ́n mú ní kókó. Ìdí nìyí tí wọ́n fi gbé àjọ kan kalẹ̀. Àjọ yìí ó wà ní gbogbo ìjọba ìbílẹ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Lónìí, a fẹ́ wo irúfẹ́ àjọ yìí tó wà ní ìpínlẹ̀ Ògùn. A sì fẹ́ wo ìjọba ìbílẹ̀ méjì, ti Ìpókíà àti Gúúsù Yewa. A fẹ́ wo ọwọ́jà àjọ yìí, ibi tí wọ́n ti báṣẹ́ dé, ohun tí wọ́n ti ṣe, ohun tó ti jẹ́ àbáyọrí iṣẹ́ wọn. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká kàn sí àwọn onígbọ̀wọ́ ètò yìí, iléeṣẹ́ ọṣẹ àbùfọ̀ SureClean.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh, yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Tó, ẹ káàbọ̀ padà sí orí ètò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, àti ní àlejò pàtàkì méjì tí wọ́n bá wa kópa lórí ètò yìí. Ní ọwọ́ àlàáfíà mi, màá fẹ́ kẹ́ ẹ dárúkọ yín fún mi. Arábìnrin, kí lorúkọ yín gan?
Ẹ ṣé olóòtú, orúkọ mi ni Rachel Fífàmì Òǹkókó.
Ẹ̀yin lẹ ń ṣojú
ìjọba ìbílẹ̀ Ìpókíà.
Ẹ káàbọ̀ sí orí ètò. Ní ọwọ́ àlàáfíà wọn lọ́hùn, àní àlejò pàtàkì mìíràn. Kí lorúkọ tiyín náà o?
Orúkọ mi ni Ajíbádé.
Ìjọba ìbílẹ̀ ibo lẹ̀yin ń ṣojú?
Ìjọba ìbílẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé tí a pè yín tí ẹ lè wá. Àwọn tí a bá tiẹ̀ ń béèrè lọ́wọ́ èèyàn, jẹ́ ń bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Ajíbádé Olúwaṣẹ́gun. Kí ni àfojúsùn ètò yìí tíjọba gbé kalẹ̀? Kí ni wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe gan-an?
Èrèdí tí wọ́n fi gbé program yìí lẹ̀ nípasẹ̀ president wa Bọ́lá Ahmed Tinubu, èrèdí ẹ̀ ni pé wọ́n ró àwọn ọ̀dọ́ lágbára láti máa mójútó primary health center tó wà ní gbogbo ìbílẹ̀. 774 ní àwa tí wọ́n yàn ní Àbújá wípé láti máa bójútó gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní primary health center, àti wípé ká tó wá jẹ́ bí ká wà ní intermediary between the community and the government. So èrèdí tiwa ni pé láti ensure wípé àwọn èèyàn wọ́n make pé wọ́n lo primary health center, and ká sì ensure wípé nǹkan táwọn tó ń ṣiṣẹ́ ní primary health center wípé wọ́n ń ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ.
Ẹ ṣé púpọ̀. Ẹ ti sọ pàtàkì tíjọba fi gbé ètò yìí kalẹ̀ ní gbogbo ìjọba ìbílẹ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, àti pé ẹ̀yin tí wọ́n yàn sípò láti lè jẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n kópa, torí ẹ̀yin lẹ mọ àwọn ènìyàn ìjọba ìbílẹ̀ yín, ẹ mọ̀ wọ́n dunjúdunjú ní àwọn ètò ìjọba ìbílẹ̀ alábọ́ọ́dé tí à ń pè ní primary health care. Arábìnrin Rachel, ṣé ẹ ní àfikún sí ohun tí wọ́n sọ yẹn?
Ẹ ṣeun, olóòtú. Àfikún tí mo fẹ́ sọ ni wípé ètò yìí, ó jẹ́ ètò tí ó ní agbára púpọ̀ tí ààrẹ orílẹ̀-èdè wa, Bọ́lá Ahmed Tinubu, àti kọmíṣánná wa tó ń ṣàkóso fún ètò ìlera ìjọba àpapọ̀, Ọ̀jọ̀gbọ́n Mohammed Ali Pate, tí wọ́n gbé kalẹ̀ láti lè fi jẹ́ kí àwọn ará ìlú kí wọ́n bẹ̀rẹ̀ sí ní lo primary health center tí ó wà ní àdúgbò wọn, nítorí pé àwọn primary health center yìí ni ibi àkọ́kọ́, ètò ilé ìlera àkọ́kọ́ tí ó yẹ kí àwọn ìlú kí wọ́n máa lò sí jù. So nínú ìwádìí, wọ́n dẹ̀ ti wá rí wípé àwọn èèyàn kì í fi bẹ́ẹ̀ náà lo àwọn ilé ìwòsàn yìí. Ìdí nìyẹn tí wọ́n fi gbé ètò yìí kalẹ̀ láti lè fi wá rí dájú wípé èèyàn tí ó máa mójútó àwọn ilé ìwòsàn báyìí, ó jẹ́ ọmọ ìlú ní ìbílẹ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní gbogbo orílẹ̀-èdè. National Health Fellow 774 ni a ní tí nínú ètò yìí.
Ẹ ṣé púpọ̀, ẹ káàbọ̀. Mo rí i pé nǹkan tẹ́ ẹ̀ ń sọ táwọn aráalé náà ń gbọ́ ni pé ètò ìlera alábọ́dé òun ló kọ́kọ́ ṣe kókó jù, pé tí nǹkan bá tiẹ̀ ń ṣèyàn, kó kọ́kọ́ kàn síbẹ̀ kó tó lọ sí ti eléyìí tó jẹ́ ti state, kó tó wá lọ sí tertiary, báwọn eléèbó ṣe máa ń pè é nìyẹn. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin tí wọ́n wá mú níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan yìí, ṣé ẹ ní ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe fún yín, àbí wọ́n kàn mú yín nípá máa lọ bẹ̀, kò ní pé wọ́n jókòó wọ́n dá yín lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe máa ṣiṣẹ́ yìí?
Ah, ẹ ṣeun, olóòtú. Eléyìí jẹ́ kí n mẹ́nu bà yíyàn wá sí ipò láti ìbẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún yìí. Lẹ́yìn yẹn, a tún lọ fún inauguration ní Àbújá. Inauguration yìí, ibẹ̀ yẹn ni a ti bẹ̀rẹ̀ sí ní gba ẹ̀kọ́ ní oríṣiríṣi ọ̀nà ní ọ̀kan òjọ̀kan tí àwọn ọ̀jọ̀gbọ́n tó kájú òṣùwọ̀n tí wọ́n wá kọ́ wa níbẹ̀. Lẹ́yìn yẹn, nígbà tí a tún wá padà, a tún wá gba ẹ̀kọ́ tí ó péye ní orí ayélujára tí wọ́n ti ṣètò through Miva University. Ibẹ̀ yẹn ni a ti ń gba ẹ̀kọ́ yìí, tí a dẹ̀ gba ẹ̀kọ́ yìí fún oṣù 3 tí ó yè kooro, nítorí pé nínú ọ̀pọ̀lọpọ̀ àwa health fellows yìí, ó ní background kọ̀ọ̀kan, specialization kọ̀ọ̀kan tí oníkálukú ti jáde wá. Wọ́n dẹ̀ fẹ́ kí á mọ̀ nípa ètò ìlera yìí dáradára. A ṣe àwọn courses tí ó pọ̀, a ṣe leadership, a ṣe data analytics management, a ṣe public health, a ṣe àwọn courses tí ó pọ̀ gan tí ó dẹ̀ relate mọ́ ètò ìlera. Wọn ò kàn lè déédéé sọ wípé kí a máa lọ. A tó ojú òṣùwọ̀n, wọ́n dẹ̀ kọ́ wa láti lè fi jẹ́ wípé a pegedé láti lè fi ṣe àwọn iṣẹ́ tí wọ́n gbé lé wa lọ́wọ́.
Ẹ ṣé púpọ̀, ìyá arábìnrin Rachel. Ẹ̀ náà ti sọ ẹlẹ́ pegedé, ẹ fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka kó tó di pé wọ́n ní kẹ́ ẹ mọ́ ṣiṣẹ́ yìí, torí ọ̀rọ̀ nípa ìlera ó jẹ́ nǹkan tó jẹ́ ohun ẹlẹgẹ́. Àṣà lè sọ pé kẹ́nìkan kó dédé máa ṣe ètò ìlera kó má lọ tún di pé ó ṣe àkóbá fún ìlera. Ọ̀gbẹ́ni Ajíbádé Olúwaṣẹ́gun, látìgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ ètò yìí, báwo ni àwọn ènìyàn ìjọba ìbílẹ̀ yín ṣe tẹ́wọ́ gbà sí?
Ṣé gan sir. Láti Àbújá, bó ṣe sọ wípé Àbújá ni wọ́n ti kọ́kọ́ fún wa ní àwọn ẹ̀kọ́. Àní Àbújá, wọ́n sì wá dá wa lẹ́kọ̀ọ́ wípé ká tó lọ, wípé tá a bá dé ìpínlẹ̀ wa, wípé àwọn stakeholders wà. Àwọn stakeholders yẹn lè jẹ́ àwọn traditional ruler, bí àwọn baálẹ̀, àwọn aráàlú, wípé a gbọ́dọ̀ lọ bá wọn, then ká bá wọn dọ́rẹ̀ẹ́, then ká sì sọ fún wọn pé okay o, báyìí ni nǹkan báyìí o, iṣẹ́ báyìí ni wọ́n ní pé ká ṣe o. So nígbà tí a sì dé, bí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, nígbà tí mo dé ìpínlẹ̀ mi, mo kọ́kọ́ lọ sọ́dọ̀ chairman the local government, mo introduce ara mi sí, inú ẹ̀ dùn, ó sì gbà. Mo discuss, mo ṣàlàyé èrèdí program yìí, inú ẹ̀ dùn gan, nítorí wọ́n rí i pé problem tí àwọn encounter gan, táwọn face gangan òun ni, nítorí wọ́n yàn wá gẹ́gẹ́ bí solution, níbi ká provide solution sí problem tó ń ṣẹlẹ̀ ní ìjọba ìpínlẹ̀ wa. Lẹ́yìn ìgbà tí mo dé ọ̀dọ̀ local government chairman, mo tún lọ sọ́dọ̀ kábíyèsí, àwọn kábíyèsí àwọn community kọ̀ọ̀kan láti lọ fara wọn, láti lè mọ̀ wípé nǹkan pé èrèdí tó ń fi yàn wá ni pé láti mójútó ìlera àwọn ará ìlú, ká sì serve as intermediary between ẹ̀yin àti health center, tó kẹ́ lè máa lo health center. Mo dọ́dọ̀ kábíyèsí, mo dọ́dọ̀ àwọn baálẹ̀, mo sì dá àwọn churches míì jẹ́ pé nítorí àwọn gan ni stakeholders tó jẹ́ pé àwọn ló máa fún wa ní acceptance, so àwọn náà ló sì máa ràn wá lọ́wọ́.
Ẹ ṣé púpọ̀, Ọ̀gbẹ́ni Ajíbádé. Mo rò pé tíjọba àpapọ̀ fẹ́ kó ṣẹlẹ̀, òun náà ló ti ń ṣẹlẹ̀ yẹn pé ẹni tó bá mojú Ògún ní máa pa bìnírè. Ẹ̀yin lẹ súnmọ́ àwọn aráàlú yín, ẹ̀yin ni wọ́n dá mọ̀ ni wọ́n ṣe yàn yín. Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe lọ, wọ́n á tẹ́wọ́ gbà yín pé "Ah, ọmọ wa leléyìí, ẹ jẹ́ ó ṣe." Arábìnrin Rachel, tí a bá wá wò látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí sí, àwọn aráàlú bò ni wọ́n ṣe ń jáde fún ètò yìí, àwọn tẹ́ ẹ lọ ṣe fún níjọba ìbílẹ̀ yín tí wọ́n ń jà fún, ṣé àwọn èèyàn jáde àbí wọn jáde fún un?
Ẹ ṣeun gan. Àwọn èèyàn jáde lọ́pọ̀lọpọ̀, wọn ò dẹ̀ tún dédé jáde bẹ́ẹ̀ yẹn náà, bí kò ṣe nípa ìgbìyànjú mi láti lè lọ fi rí ọ̀gá wa, ẹni tó ń ṣàkóso, a máa ń pè wọ́n ní health secretary, Dr. Akindele. Mo lọ bá wọn, mo dẹ̀ ṣàlàyé fún wọn pé iṣẹ́ tí a gbé lé mi lọ́wọ́ o, lára àwọn iṣẹ́ mi láti ṣe, mo fẹ́ ṣe ọ̀kan nínú ẹ̀ náà. So a dẹ̀ jomitoro ọ̀rọ̀. Wọ́n dẹ̀ wá fi yé mi pé kí ni àwọn nǹkan tí mo fẹ́ ṣe. Mo jẹ́ kí wọ́n mọ̀ wípé mo fẹ́ ṣe àyẹ̀wò ọ̀fẹ́ fún àwọn èèyàn. Lẹ́yìn yẹn, wọ́n tún wá ní kí n, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a gbà, a ní láti lọ bá àwọn aṣíwájú ìlú bí àwọn kábíyèsí. Mo lọ sí ọ̀dọ̀ kábíyèsí Ololo of Ijofiland, Ọba Mọ̀rúfù Àyìnlá Awódé, mo lọ sí ọ̀dọ̀ wọn. Lẹ́yìn yẹn, mo tún lọ sọ́dọ̀ kábíyèsí kejì, because kábíyèsí méjìlá ní ní Ìjòfìn ward. Mo tún wá lọ sọ́dọ̀ Òpó of Ìdósẹ̀mọ, Ọba Àjàní James. Wọ́n tẹ́wọ́ gba ètò yìí, inú wọn dẹ̀ dùn. So mo dẹ̀ ṣe àwọn nǹkan tí ó máa create awareness bíi banner, àṣe àwọn kábíyèsí yìí dẹ̀ gbà ní ọwọ́ mi. Lẹ́yìn yẹn, WDC chairman náà, Alhaji Adeniyi, àwọn náà tún ṣàkóso ètò yẹn. Wọ́n bá mi sọ fún gbogbo àwọn ìjọsìn kọ̀ọ̀kan, àwọn ilé ìjọsìn àwọn ọmọlẹ́yìn Jésù àti àwọn mùsùlùmí, àwọn baálẹ̀, gbogbo wọn mọ̀ nípa ẹ̀. Àwọn èrò dẹ̀ jáde lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé púpọ̀. Ohun tá a fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ti ń ṣẹlẹ̀ fáwọn èèyàn ó jáde dáadáa. Ọ̀gbẹ́ni Ajíbádé Olúwaṣẹ́gun, lára ètò tẹ́yin ṣe, ǹjẹ́ ẹ lè dárúkọ fún wa bóyá àwọn àyẹ̀wò tẹ́ ṣe, àwọn oríṣiríṣi nǹkan, àwọn nǹkan wo gan lẹ̀yin ṣe nítọ́jú ìlera tẹ́ ṣe?
Ẹ ṣé gan olóòtú. Kémi náà tó bẹ̀rẹ̀ náà, mo kọ́kọ́ dé ọ̀dọ̀ health secretary, Dr. Adébọ̀wálé. Ó put me through láwọn nǹkan necessary tí mo gbọ́dọ̀ ṣe. So nígbà tó put me through, mo dọ́dọ̀ kábíyèsí Ọba Owódé Akíndélé. Mo sì sọ fún wọn pé nǹkan báyìí mo fẹ́ ṣe, inú wọn dùn. So lára ètò tí mo ṣe ní medical outreach lórí ìtọ̀ ṣúgà, àyẹ̀wò ọ̀fẹ́ lórí ìtọ̀ ṣúgà àti ìtọ̀ ṣúgà, hypertension àti ibà. So mo ṣe àyẹ̀wò ọ̀fẹ́ fún wọn, mo sì tún wá fún wọn ní oògùn ọ̀fẹ́. Inú àwọn aráàlú wọ́n dùn. Nígbà tí kí tó ṣe program yẹn, mo tún bá àwọn CDC chairman, nítorí ẹ mọ̀ pé lẹ́yìn baálẹ̀, a tún máa ní àwọn CDC. So àwọn CDC chairman ni mo bá wọn, inú wọn dùn. So nígbà tí wọ́n rí nǹkan tí mo fẹ́ ṣe yẹn, wípé lára wípé mo fẹ́ create impact sí community mi, àwọn kan náà sì wá fi àwọn nǹkan táwọn máa fi ràn mí lọ́wọ́. Community fi canopy, wọ́n fi ràn mí lọ́wọ́, wọ́n fi chair, wọ́n fi ràn mí lọ́wọ́. Inú wọn dùn. So mo sì ṣe àyẹ̀wò ọ̀fẹ́ lórí àwọn nǹkan tí mo sọ fún wọn.
Ẹ ṣé. Ẹ ní ẹ ṣe àyẹ̀wò ọ̀fẹ́ lórí ìtọ̀ ṣúgà, ẹ̀jẹ̀ ríru tí a mọ̀ sí hypertension, àrùn ibà. Ṣé ẹ lè sọ fún wa iye àwọn èèyàn tó jáde fún kọ̀ọ̀kan tẹ́ ẹ ṣe yìí, àbí ẹ ní àkọọ́lẹ̀ rẹ̀ pé fún ti ibà ní o, iye àwọn èèyàn tí mo ṣe fún ni o, fún ti ní o, iye èèyàn báyìí ni o, fún ti ìtọ̀ ṣúgà ní o, iye èèyàn báyìí ni, àbí ẹ ní àkọọ́lẹ̀ rẹ̀?
In total.
Àpapọ̀ ẹ̀.
Àpapọ̀ they are 120.
Ní gbogbo ìjọba ìbílẹ̀ àbí wọ́ọ̀dù mélòó?
Ní ward.
Ní Ìpókíà tẹ́ ẹ ti ṣe ti yín, ó tó wọ́ọ̀dù Owódé, Owódé.
Ní under Yewa South.
Ok.
Owódé.
Owódé wọ́ọ̀dù lẹ ti ṣe, wọ́ọ̀dù kan lẹ ti ṣe báyìí. Ṣé ọ̀dà mo tún ń padà bọ̀. Arábìnrin Rachel, ẹ gbọ́ táwọn ti sọ oríṣiríṣi tí wọ́n ṣe ìtọ́jú tiwọn. Ǹjẹ́ ẹ lè sọ fún wa irú àwọn àyẹ̀wò tẹ́ ẹ náà ṣe àti ìtọ́jú tẹ́ ẹ ṣe ní Ìpókíà?
Àyẹ̀wò tí mo ṣe, a ṣe àyẹ̀wò ọ̀fẹ́ lórí àìsàn ibà, ìyẹn jẹ́ ní. A ṣe àyẹ̀wò ọ̀fẹ́ lórí ẹ̀jẹ̀ ríru, èyí tí òyìnbó ń pè ní hypertension. Lẹ́yìn náà, a tún wá ṣe àyẹ̀wò lórí ẹ̀jẹ̀ tí wọ́n ń pè ní blood glucose.
Then hepatitis B and C. Àwọn àyẹ̀wò ọ̀fẹ́ tí a ṣe nìyẹn àti oògùn pínpín fún àwọn ènìyàn.
Nígbà tí ẹ ṣàyẹ̀wò yẹn, ṣé ẹ lè sọ fún wa bó ṣe bá àwọn èèyàn tí irú àìsàn yìí ń ṣe ṣe pọ̀ tó, bóyá lórí ìtọ̀ ṣúgà, ṣé àwọn èèyàn tó ń ṣe pọ̀ bẹ́ẹ̀ ni àbí wọn tó nǹkan kan?
Fún ti àìsàn ibà, àwọn tí a ṣe àyẹ̀wò fún tí a rí pé wọ́n wà positive, àwọn ní 180, ogún dín ní, báwo la ṣe máa pè é ní Yorùbá báyìí?
Ẹ sáà mọ̀ sọ.
180.
180 nìyẹn, 180 lẹ́sùn.
Fún ti àyẹ̀wò ẹ̀jẹ̀, a ní 270. Fún ti àwọn ọmọ kéékèèké náà tún wá, tí wọ́n àwọn abiyamọ wọn gbé àwọn ọmọ wọn wá, a ní 160 tí wọ́n jẹ àǹfààní yìí lọ́fẹ̀ẹ́. Ní àkótán àpapọ̀, èèyàn 400, 400, òun ni ó ń jẹ àǹfààní yìí. Lẹ́yìn tí a tún ṣe àyẹ̀wò yìí fún wọn, a tún fún wọn ní oògùn tí wọ́n máa lò fún ọjọ́ 5.
Ẹ ṣé púpọ̀. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á gbọ́ ìpolówó ráńpẹ́ láti ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ wa.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sórí ètò, ẹ̀yin aráalé. Orí ètò náà la sì wà, a sì lọ. Àwọn tí wọ́n kópa lórí ètò, àwọn ọ̀jọ̀gbọ́n mi, wọ́n sì wà níkàlẹ̀. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Ajíbádé Olúwaṣẹ́gun. Lẹ́yìn tí ẹ ti parí ti wọ́ọ̀dù tẹ́ ẹ ṣe yìí, ǹjẹ́ ẹ tún ní lọ́kàn láti tẹ̀síwájú àbó ti tán náà nù?
Kí tó ṣe program yẹn, mo kọ́ create awareness, mo post ẹ̀ sí Facebook. Àwọn èèyàn láti Ìláró wọ́n pè mí pé àwọn náà ní interest sí. So on the 28th of on the 20 last Tuesday of last month ló yẹ kí n lọ, but la wà lábẹ́òkúta, nítorí mi ṣe lọ bá wọn ṣe meeting ní Ìláró. So but mo mọ̀ pé mo sì mo a bá ti kúrò níbí báyìí, mo sì máa pè wọ́n, nítorí mo sì máa kọ́kọ́ bá wọn ṣe meeting náà kí tó lè ní pé mo fẹ́ gbé program. So ìyẹn ibi tí a ti fẹ́ lọ ṣe next nísìn, Ìláró ni a ti fẹ́ lọ ṣe àyẹ̀wò ọ̀fẹ́. Irú èyí tí mo ṣe ní Ojú Ẹlẹ́gba lówódé Yewa, mo fẹ́ lọ ṣe bẹ́ẹ̀ ní Ìláró. Yàtọ̀ sí yẹn náà, mo tún fẹ́ lọ sókè Ọ̀dàn, mo fẹ́ dé secondary school, mo fẹ́ enlighten wọn lórí drug abuse ní secondary school. So yẹn ó ti di November kí tó ṣe. So à ń mú ẹyẹ bọ̀ díẹ̀díẹ̀.
Ẹ mọ ẹyẹ bọ̀ lápò ni, àti lè sọ bóyá dúdú ni tàbí funfun ni. Ẹ kú iṣẹ́ náà. Kí n tó kúrò lọ́dọ̀ yín, ṣé irú àwọn èèyàn tó ń jáde, ṣé àwọn ọmọdé ló pọ̀ jù ni àbáwọn àgbààgbà àbáwọn arúgbó?
Àwọn àgbàlagbà, nítorí lórí fún kíní blood sugar yẹn, 35 years above ni mo ní pé kán wá, nítorí tá a bá wo irú àwọn yẹn ní irú àìsàn yẹn máa ń dábàá ń dà láàmú jù.
Ìtọ̀ ṣúgà.
Ìtọ̀ ṣúgà àti hypertension náà. Irú àwọn èèyàn tí àìsàn yẹn máa ń dà láàmú yẹn. So from 35 years above ni mo ní pé kán wá, ni wọ́n sì jáde wá. So èrò sì pọ̀ tó ń jáde wá lọ́jọ́ yẹn.
Fún ti ibà ńkọ́?
Fún ti ibà.
Torí kò sẹ́ni tí ibà ò lè ṣe o.
Ẹ kò sí, but àwọn àgbàlagbà náà ni wọ́n jáde fún yẹn náà.
Ó dáa, ẹ kú atótónu. Arábìnrin Rachel, ẹ̀yin náà gbọ́, wọ́n ní àwọn tún fẹ́ tẹ̀síwájú. Mi ò mọ̀ bóyá lẹ́yìn tẹ́yin náà kúrò ní Ìpòkíà, bóyá ẹ tún níbòmíì tẹ́ fẹ́ tẹ̀síwájú àbí ó ti tán náà nù.
Rárá olóòtú, kò yìí tí lè tán bẹ́ẹ̀ torí pé a ṣì wà lẹ́nu iṣẹ́. Ní ọjọ́ ọjọ́rú tí ó ń bọ̀ yìí, ọjọ́ Friday, mo máa dé Community Junior High School ní Tùbẹ̀, níbi tí a ti fẹ́ bá àwọn akẹ́kọ̀ọ́ yẹn sọ̀rọ̀ lórí sustainable waste management, bí ó ṣe yẹ kán ṣe máa da ilẹ̀ nù àti àwọn ilẹ̀ tí ó tún wúlò, bí wọ́n tún ṣe lè tún lò. A máa bá wọn sọ̀rọ̀. Then lẹ́yìn yẹn, mo tún ní lọ́kàn tí mo tún ti create awareness yẹn sí láti lè fi onboard 50 vulnerable members Within the Ipokia Local Government into Ogun State Health Insurance Scheme láti lè fi jẹ àyẹ̀wò ọ̀fẹ́.
Àyẹ̀wò ọ̀fẹ́ àti ètò adójútòfò.
Fún ọdún kan ṣo gbáko.
50 èèyàn.
Bẹ́ẹ̀ ni, 50 èèyàn.
Wọn ò ní sanwó kankan tí wọ́n fi máa gba ìlera.
Wọn ò ní sanwó kankan fún ọdún kan yẹn. Mo dẹ̀ fẹ́ ṣe ní ìṣe wípé wọ́ọ̀dù kan ò ní jẹ àǹfààní yẹn ju wọ́ọ̀dù míì lọ. Ní local government
Wọ́ọ̀dù mélòó ló wà ńbẹ̀?
Jẹ́ àní tó 13 wards tí mi ò bá ṣe mistake.
Ẹ fẹ́ mú káàkiri gbogbo wọ́ọ̀dù.
A fẹ́ mú káàkiri, so ó dẹ̀ máa cross across gender. A ní fẹ́ kí ọkùnrin kó dominate jù àbí kí obìnrin kó tún dominate jù.
Bóyá obìnrin, ẹ mọ̀ pé obìnrin lẹ́yìn, ẹ lè ṣe pé kóbìnrin ó pọ̀ ju ọkùnrin lọ.
Obìnrin máa wà ńbẹ̀ torí àwọn olóyún náà máa wà ńbẹ̀. Àwọn abiyamọ, àwọn tó nọ́ọ̀sì ọmọ lọ́wọ́ náà máa wà ńbẹ̀.
Ṣe rí pé obìnrin ti ń pọ̀ báwọn. Ó dáa, ẹ ṣé gan ni, ẹ kú iṣẹ́, ẹ kú gbogbo ẹ̀. Tó arákùnrin Ajíbádé Olúwaṣẹ́gun, tẹ́yin náà bá wo àfojúsùn ètò yìí tíjọba ní pé èrèdí tíjọba fi gbé kalẹ̀, ǹjẹ́ ẹ lè sọ pé níbi tẹ́ ẹ bá ṣẹ́ dé, ṣé èrèdí náà ó ti ń bọ́ sí ohun tíjọba sọ bí? Ṣé ó rí bí ìjọba ti fẹ́?
Ẹ ṣé olóòtú. Ọ̀ kí mo sọ láti ìbẹ̀rẹ̀ pé èrèdí tí wọ́n fi dá kíní yẹn ni pé wọ́n fẹ́ ensure pé àwọn èèyàn wọ́n ń lo primary health center. Nígbà tí a ti bẹ̀rẹ̀, especially project tá a ṣe yẹn, ó jẹ́ kí àwọn èèyàn kán wá ní ìgbàgbọ́ nínú ìjọba, kán sì wá ní ìgbàgbọ́ nínú primary health center. Mo notice pé bí àwọn èèyàn ṣe ń lo primary health center ńsìnyí, ó ti wá ti yàtọ̀ síbi tẹ́lẹ̀, nítorí wọ́n ti wá ti ní gbẹ́kẹ̀lé, wọ́n ti ní ìgbàgbọ́ nínú ìjọba ní through àwa tí a jẹ́ ọmọ ìlú wọn.
Ẹ ṣé púpọ̀. Ká tó máa lọ, arábìnrin Rachel, màá fẹ́ kẹ́ ẹ fún àwọn èèyàn mọ̀ràn, kẹ́ ẹ tún fi àsìkò yìí kẹ́ ẹ fi lè pè wọ́n, torí ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀ mọ̀ nípa tẹ́ ń ṣe yìí tí wọ́n bá tún gbọ́. Ká tó máa lọ ní ráńpẹ́, ẹ kàn fún àwọn èèyàn mọ̀ràn nípa ìwúlò tẹ́ ń ṣe yìí.
Ṣeun. Mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn wa nílé lóko lọ́nà odò wípé kí wọ́n máa lo primary health center tí ó wà ní àdúgbò wa. Ẹ jẹ́ kí a máa lò síbẹ̀. Àwọn òṣìṣẹ́ tí ó ń ṣe ètò ìlera àti àwọn àyẹ̀wò wa, wọ́n pegedé, wọ́n ká ojú òṣùwọ̀n. Àwọn oògùn míì wà tí ẹ máa bá ní irú àwọn health center báyìí tó jẹ́ pé kò sí lórí àtẹ, tó jẹ́ pé ọ̀fẹ́ dẹ̀ ni. Ẹ jẹ́ kí a máa lò ó. Ẹ jẹ́ kí a máa sọ fún àwọn ènìyàn wa. Àti pé pàápàá jùlọ tí immunization bá wà, ẹ má máa jẹ́ ká máa sọ wípé a fẹ́ máa gba abẹ́rẹ́ àjẹsára. Ẹ jẹ́ kí a máa sọ fún àwọn èèyàn wa wípé kí wọ́n máa lo health center yìí. Then mo tún fẹ́ fi àsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè wa, Bọ́lá Ahmed Tinubu, àti kọmíṣánná wa tí ó ń ṣe àkóso ètò ìlera lápapọ̀, ọ̀jọ̀gbọ́n Mohammed Ali Pate, fún ètò yìí tí wọ́n gbé kalẹ̀ láti lè fi rí i pé ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà ó ń tẹ̀síwájú sí i.
Ẹ ṣé púpọ̀. Wọ́n ní yinniyinni kẹ́ni ó lè ṣèmíì. Wọ́n dúpẹ́ lọ́wọ́ alákòóso fún ètò ìlera, ọ̀jọ̀gbọ́n Ali Pate, àti ààrẹ lápapọ̀, bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tó ẹ̀yin ọ̀jọ̀gbọ́n wa lénìí, ẹ ṣé púpọ̀ tẹ́ ẹ wá sí orí ètò. A dúpẹ́ lọ́wọ́ yín, ọ̀gbẹ́ni Ajíbádé Olúwaṣẹ́gun àti arábìnrin Rachel Fífàmì Nkókòrè. Mo rò pé mo gbà báyìí, àbí?
Ẹ gbìyànjú sá.
Mo gbìyànjú. Ọ̀dà àwọn ọmọ kọ́ sí dáadáa lọ́jọ́ iwájú. Tó ẹ̀yin aráalé, títí ọjọ́ 8 tá a tún máa mú kókó mìíràn wá fún yín lórí ètò Ẹ Gbé Yẹ̀wò. Èmi atọ́kùn ètò, Agboola Elúfowójù, ló ń kí yín pé ire o.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò mo wí. Ìdí ọ̀rọ̀ nìyẹn,
ẹ gbé yẹ̀wò.
Ó yẹ ká mú sùúrù nínú ohun.